نستعين. اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا قرأت القرآن فاستعذ بالله من الشيطان الرجيم. فاستعذ بالله من الشيطان الرجيم. وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. من عمل صالحا فلنفسه، ومن أساء فعليها، وما ربك بظلام للعبيد.
Allahu akbar.
من عمل صالحا فلنفسه، ومن أساء فعليها، ثم إلى ربكم ترجعون.
Man amila salihan falinafsi.
من عمل صالحا فلنفسه،
Gbogbo ẹni yòówù tó bá ṣiṣẹ́ dáadáa, ó ṣe fún ara rẹ̀.
Ẹni bá ṣe dáadáa, ó ṣe fún rẹ̀.
ومن أساء فعليها، وما ربك بظلام للعبيد.
Téèyàn bá sì ṣe ìdàkejì rẹ̀ náà, kò ṣe fẹ́ nìkan, orí ara rẹ̀ ló ṣe fún.
Bọ́ bá sì tún ṣe kejì náà, ó ṣe fẹ́ nìkan, ilé ara rẹ̀ ló ṣe lé.
وما ربك بظلام للعبيد. وما ربك بظلام للعبيد.
Gbogbo ẹni tí máa ń sin Ọlọ́run bó ti ṣe tọ́, bó ti ṣe yẹ, tí ò da nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, Ọlọ́run ọba ó san lẹ́san.
Ọlọ́run lẹ́ni ọba ṣe òun bó ti ṣe tọ́ bó ṣe yẹ, òun ọ̀sán lẹ́sàn, òun èso ọba tó ní àbòsí lọ́dọ̀ tóun ó ṣe fẹ́ni tó dúró déédéé pẹ̀lú òun.
Áyà yìí ó ń tọ́ka sí wípé ká mọ̀ wípé kò sí tá a lè ṣe láṣe láṣe gbé.
Kò sáṣe gbé àṣepamọ́ ní bẹ́ẹ̀.
Gbogbo nǹkan yòówù tá a bá lè wù níwà,
Gbogbo ń tá a bá wù níwà,
Ọlọ́run ọba tó dá wa ó mọ̀ ọ́n,
Ọlọ́run ọba tó dá wa ọmọ yóò sì sẹ̀san.
yóò sì sẹ̀san.
ومن يعمل مثقال ذرة خيرا يره،
Tó bá rí bẹ́ẹ̀, ká múra sí dáadáa.
ومن يعمل مثقال ذرة شرا يره.
Gbogbo ẹni yòówù tó bá ṣiṣẹ́ dáadáa yóò gbẹ̀san dáadáa.
Gbogbo ẹni yóò wù tó bá ṣe ṣe dáadáa yóò gbẹ̀san dáadáa, yóò rí báyìí pé dáadáa tó ń ṣe ni Ọlọ́run sì gbẹ̀san lé lọ́wọ́.
Ìwọ tó o bá sì ṣe ìdàkejì ẹ̀ láburú,
Wọn náà tó bá sì ṣèdàkejì rẹ̀ tí ìsàìdá náà,
ó gbẹ̀san.
wà náà wùlẹ̀ nǹkan ní ṣẹṣẹ nàmbá.
تجازى القلوب بأمثالها، وبالخير خيرا وبالشر شرا.
Oore gbé,
Oore gbé, oore ni ó sì jẹ́sàn re.
ìkà yìí sì gbé.
Ìkà ní èyí sì gbé, ìkà náà ní ọ̀jẹ̀sàn kà.
وبالخير خيرا وبالشر شرا، وبالخير خيرا وبالشر شرا.
Tó o bá ṣe dáadáa, dáadáa náà ló máa rí.
Dáadáa náà ni ọmọ retí.
Bó ti ṣe kàn
Ó ṣe ká yòókù a ò ní gbà lùbọ́sà kọ́ ẹ̀fọ́.
Má lérò wípé Ọlọ́run ó wà fi san oore fún ọ. Aburú tó ṣe òun náà ló
Kò ṣe bẹ́ẹ̀ rí o, kò ṣe bẹ́ẹ̀ rí o, kọ́ wá fi àìdá sóore.
Àwa ọmọ ànábì Ádámà àìní ìfura ni.
Bàbá ní àyè nífura ní è.
Tí ẹ bá rí tí nǹkan kan tó bá ṣe ẹnìkan
Tí nǹkan kan bá ṣe ẹnìkan láì dáa
àbí ní dáadáa,
àbí ní dáadáa pé á èyí ṣe òun nìkan ni.
ẹ wádìí rẹ̀.
Ẹ wádìí rẹ̀.
Ó ti ṣe oore kan síwájú.
Oore kan ti ṣáájú ni bóun ò ṣe àwọn tóbi lè ti ṣe.
Ẹ̀san rẹ̀ ní gbà.
Ẹ̀san lòun wá kó.
Bó sì ṣe pé aburú náà ló ṣe,
Bó sì ṣàbùrú náà ni.
yálà ojú òun ni àbójá àwọn tí wọ́n bí nínú ìran rẹ̀.
Nínú ìran rẹ̀, àwọn tóbi ni wọ́n ṣe é ni, òun náà ló ṣe é ni.
Tẹ̀sán bá dé,
Bẹ́sà bá dé,
àmọ́ wa sọ pé àkóríkó Ọlọ́run ò jẹ̀bi
àwọn tó bá yé sí wọ́n mọ̀ pọ́lọ́wọ́ jẹ̀bi, wọ́n tó mọ̀ lọ́mọ pé kílẹ̀ alẹ́ yìí.
bàbá rẹ̀.
Bàbá rẹ̀
Ní tó ṣe fún lágbájá nìyí, ẹ̀san ló ké lórí ọmọ yìí.
ní tó ṣe fún lágbájá rẹ̀, ẹ̀san ló kéwùn.
Àṣé Ọlọ́run ọba kì í sọba alábòsí.
Kìí ṣe alábòsí o.
وما ربك بظلام للعبيد. وما ربك بظلام للعبيد.
Ó ní nínú tóun dá lábòsí, àmọ́ òun èé ṣe.
Ọlọ́run,
Ọlọ́run,
àdúpẹ́,
àdúpẹ́ o.
wọ́n ṣàfún wa níwà rere.
Olúwa dákun fún wa wà rẹ̀ wù, yẹ wá ń pa lórí ẹ̀.
Àbíọ́ ní Ọlọ́run, ìtọ́sọ́nà rẹ táàfi ní ṣe ọ́.
Àbíọ́ ni o, ìtọ́sọ́nà rẹ táàfi ní sí ọ́.
Ọlọ́run dákun mọ́sà máa fi bá wa lò.
Ọlọ́mọ bá fi bá wa lò.
Má jẹ́ ká sì sọ, má jẹ́ wọn ó sì wá gbọ́.
Wọ́n jẹ́ á sì sọ, wọ́n jẹ́ wọ́n sì wá gbọ́.
Ntí Ọlọ́run ò sọ,
Ntọ́lọ́wọ́n ọ̀sọ́ tá ànábì òwírú ẹ̀.
má jẹ́ ó tẹnu wa jáde.
Tá a wọnú gbogbo tíra tá a bá mọ́jà lè débẹ̀ láéláé tiwa.
Gbogbo ohun tá a bá ṣe, Ọlọ́run dákun mọ́sà máa bá wa fàlùbáríkà.
Ọlọ́mọ bá wa fi àlùbáríkà àti kòńgẹ́ ìyọ́nú rẹ̀ sí gbogbo tá a bá ṣe.
Ní àná,
Àbánilànà
ibi tí a ti dá dúró, ibẹ̀ la ti fẹ́ bẹ̀rẹ̀. Àfáà yìí kò bí.
أكرمكم الله.
Alam tara anna alladhina
ألم تر إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم إن الله له فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون.
yóò máa rọrùn sí ọlá ànábì.
ولكن أكثر الناس لا يشكرون.
áyà yìí
Àbá ní àyà yìí,
ó ń tọ́ka sí ibi tí Ọlọ́run ọba ń sọ pé ìwọ ànábì,
ìtọ́lọ́run ti sọ pé ìrẹ́ ànábì
ó ṣàkíyèsí ni
òkíyèsí ni, òfurasí ni.
àwọn tí wọ́n ń jáde nínú ilé wọn olúfò lọ́wọ́ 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 ní ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún.
Lẹ́gbẹ̀ẹ́ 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 tí wọ́n ń jáde ńlé.
وهم ألوف حذر الموت.
Wọ́n lúfún àzára ìmọ̀
وهم ألوف حذر الموت.
in tó mú wọn tí wọ́n fi jáde lẹ́yìn,
Nǹkan kan lọ́fà tí wọ́n fi ń jáde nínú ilé kọ̀líkọ̀lí.
ẹ̀rù ikú ní ń bà wọ́n.
Wọ́n ń sá fúkú.
Ọlọ́run wá sọ pé,
وقال لهم الله موتوا. وقال لهم الله موتوا.
Ọlọ́run wá sọ fún ẹ pé ẹ kú,
Ẹkú. Òsíbi dẹ́ ẹ̀dẹ́tẹ̀ kú, ẹ máa kú pẹ̀lú tòjú sáyé.
ìwà tún ṣe àlàyé rẹ̀ fún yín tí ó fi yé yín. Súnmọ́ àyà
ثم أحياهم فقال لهم الله موتوا ثم
Nígbà tọ́lọ́run ní wọn kú, ó wá jí wọn.
Ọlọ́run tó wá jí wọn. Kí ni tí ń bà wọ́n lẹ́rù?
Kí ló ń bà wọ́n lẹ́rù wọ́n fi ń sá lọ́wọ́lọ́wọ́ jáde?
Kí ló fà á?
Kí ló fà á?
Irú situation tí Nàìjíríà wà lónìí.
Irú ìta wa náà kó sí yìí náà, irú rẹ̀ náà ni.
Wọ́n ní ìyàn.
Ebi kọ́yí tààrọ̀ má bàa tọ̀sán kí tọ̀sán má bàa talẹ́.
Kò sí tó burú tó tó.
Kò sí, wọ́n fi ní bóúnjẹ bá kò nínú ìṣẹ́kùsè.
Tí ò bá sí oúnjẹ, kò sí fọkànbalẹ̀.
Bí ọba sóúnjẹ, kò sí fọkànbalẹ̀ o.
Kò wá mọ lérí oúnjẹ nìkan.
Kọ̀mọ́ lérí oúnjẹ nìkan.
Ogun.
Ogun.
Ká máa parẹ́ ẹni.
Ká máa parẹ́ ẹni lọ́tún lósì wájú lẹ́yìn.
Ká máa kúrò ìmọ̀ gbà.
Àbá lọ́tún lósì. Ọkọ̀ oníbalẹ̀.
Ọkọ̀ ò balẹ̀ mọ́.
Níbo bí ọba gbọ́ gbìí.
Èyí ó mọ̀ sá.
Èyí ọmọ sá ni o.
Ìpètò kí n bọ́ síbi tó lálàáfíà.
Ojú ọmọ rí bí wọ́n máa ń gbé gbogbo ara ní o.
Àbí ogun ẹ̀sìn tí ẹ̀ wá ṣẹlẹ̀.
Ogun ẹ̀sìn ṣẹ̀ wá ṣẹlẹ̀.
Bá mi tí
Tọ́.
وقال لهم الله موتوا ثم أحياهم.
Àwọn wọ̀nyí tí Ọlọ́run bá sọ̀rọ̀ yìí tọ́lọ́run sọ pé kí wọ́n kú.
Àwọn tọ́lọ́run sọ pé kí wọ́n kú yìí.
Àwọn tó ṣe pé ogun ni wọ́n ń sá fún.
Ogun ni wọ́n ń sá fún ni.
Àwọn náà mùsùlùmí ni wọ́n.
Mùsùlùmí ni sì ni wọ́n.
A sì fọkàn sí wípé bí ogun bá tiẹ̀ dé, àwọn ó ṣàyà gbangba wípé.
Afọkànsí pé ní wọ́n sá gbangba pé á ọba tó dá wa lè torí ẹ̀kú kẹ̀.
Àmọ́ kí ni tí ó wá ṣẹlẹ̀ nígbà tó gun dé?
Nígbà tó gun dé,
Èé.
Àfá wọn gbọ́ bàtà.
Kí ló ṣubú tàwọn yìí?
A kèétí ìyá.
Àfi káwọn ó tètè wájú.
Àfi káwọn orí mi àfá káwọn fèrè gé.
Eré tí wọ́n fi gé yìí.
Eré tán fi gé tán sálù.
Ó dàbí ìjọ àlùkìyámà pàmùlẹ́gẹ́dẹ́.
Ọjọ́ pàmùrẹ́gẹ́dẹ́.
Tó ń kálukú ó máa kọlura wọn.
Bẹ́ẹ̀ ni tí gbangba dẹkùn tí kedere máa bẹ́ẹ̀ wò.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa ṣubú ni ó máa dìde.
Àfá tí nǹkan àfá òní mọ tí ń gbà ṣubú.
Tí wọ́n bá kú, Ọlọ́run sì tún jí wọn.
Ọlọ́run tún jí wọn.
Àsìkò retí ọyá.
Ọ̀yá.
Màláìkà ti fọn fèrè.
Ìyá ọ̀dákú ní ikú èdọ́.
Tún dìde ọyá.
Ọ̀yá.
Eré.
Wọ́n lọ ń dákú ikú èdọ́.
Ètekéte tí wọ́n ń dá yìí.
Ète tí wọ́n ń dá yìí.
Kò lè gbè wọ́n.
Kò lè gbè wọ́n.
Ní tó sì wu Ọlọ́run ní máa ṣe.
Nítorí Ọlọ́run ní máa ṣe.
Faqala lahum mutu thumma ahyahum inna Allaha ladhu.
وقال لهم الله موتوا ثم أحياهم. وقال لهم الله موتوا ثم أحياهم.
Inna Allaha ladhu fadlin 'ala an-nasi.
إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون. ولكن أكثر الناس لا يشكرون.
Adúrú oore ńláńlá tọ́lọ́run ṣe fún wa yìí.
Àdúró oore tọ́lọ́run ṣe fún ààrẹ kẹ́tẹ̀ yìí.
Ọ̀pọ̀ àwa èèyàn láàmọ̀ pé Ọlọ́run ṣoore.
Àmọ́ anága ní àwọn tó ṣe fún àtẹni ojú wa lọ là ń wò.
Kì í ṣe pé àwa Mùsùlùmí lọ́lọ́run bá wí nìkan.
Wọ́n ní kẹ́ ṣe Mùsùlùmí nìkan, gbogbo ẹ̀dá tó dá.
Gbogbo ẹ̀ àwa ẹ̀dá tọ́lọ́run dá.
Tó ṣoore fún wa tá a mọ̀ táwọn wo tẹlòmíì tójú tiwa lọ.
Àmórí. Ta lẹni tó sì lọ́lá jù? Ta lẹni tó yẹ ká bọ̀wọ̀ fún jù?
Allahu Akbar.
Ta lẹni tó yẹ ká tẹríba fún jù?
Ká ṣàpọ́nlé fún nísànsàn.
Ta lẹni tó yẹ ká ṣe àpọ́nlé fún bó ti ṣe tọ́ bó ti ṣe yẹ?
Allahu Akbar. Allah.
Oore tọ́lọ́run Ṣe fún wa, ó fún wa lójú.
Ojú lásán.
À ń fi rìnà.
Ọlágbá ojú.
Ó fún wa létí.
À ń gbọ́rọ̀.
À ń gbọ́rọ̀. Ó fún wa ní imú.
À ń gbóòórùn rẹ̀.
À ń gbóòórùn. À ń mí lọ òkè, mí lọ ọlẹ̀.
Àmì lọlẹ̀.
Ó tún wá fún wa lẹ́nu tá à ń fi sọ̀rọ̀.
Ó fún wa lẹ́nu. Tàbí ń sọ̀rọ̀.
Lára orí nìkan ni tẹ̀mí wà.
Lérí ni o, làákàyè náà bẹ, àfa àpọlọ náà tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ọpọlọ níbo ló wà?
Lókè òun lérí òun náà ní lọ́wọ́ àfa.
Ṣé agbára rẹ gbé pé kó ojú yìí kó máa rí náà?
Àtọ̀sótọ̀ ọ̀hún.
Ṣé agbára rẹ gbé pé kó máa gbọ́rọ̀?
Kọ́ni èèyàn tó ní bẹ́ẹ̀ tí ọgbọ́n kankan.
Àbí àwọn kan tí ẹ̀ ń bẹ tó ṣe pé bẹ́ẹ̀ ni wọ́n.
ألم نجعل له عينين ولسانا وشفتين.
Bẹ́ẹ̀ bá mọ̀ pé orí la ṣe fún yín, ń tá ṣe fún yín lẹ́ ń gbọ́ òun.
ألم نجعل له عينين ولسانا وشفتين.
Oore tọ́lọ́run ṣe fún wa ó pọ̀, àmọ́ tòun ti bí Ọlọ́run ti ṣe ní ọlá lérí gbogbo wa.
Ọgbọ́. Tó sì tún règùn rìn.
ولكن أكثر الناس لا يشكرون.
Púpọ̀ nínú wa,
ولكن أكثر الناس لا يشكرون.
púpọ̀ nínú wa tá a bá sùn tá a bá jí, àìsè rántí pé tó kọ́ tọ́ sí wa ni pé ká ṣe AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillah. Bó o tiẹ̀ máa ṣe tẹ́lẹ̀ bí ayédè yìí Ọyọ bẹ́ẹ̀ ikú lọ́tún lósì.
Ó tọ́ kí gbogbo wa ká mọ̀ wípé ká dúpẹ́ oore.
Ká dúpẹ́ òun là kọ́kọ́.
Ó sì kó ìwà wa ní. Bọ́lọ́hun bá ti ṣe ìdẹ̀kùn kan fún ẹ̀dá, kí gbàgbé wípé ó yẹ kó wò ó dúpẹ́.
Agbàgbé náà ó ti dánù. Ọyọ kó o dúpẹ́. Bẹ́ẹ̀ ni ó ṣe rírun.
Yóò máa wá ríra rẹ̀ gẹ́gẹ́ bí ìgbà tó ṣe pé òun gbogbo tóun ní ìní pé ọgbọ́n òun, òye òun, ète òun náà ló jẹ́ kóun ó ní.
Òun tọ́ sí ń tọ́sẹ̀lẹ̀ sóhun. Ọgbọ́n àwọn àgbà òye òun fífà sí ìfà sọ́hun náà lójú òun ni.
Kódà bó ṣe pé aburú ló fi kó jọ, kó o fi aburú kó ọrọ̀ náà jọ.
Ó sì gba kíkó jọ.
Tọ́lọ́hun sì gbà fún ọ tó gba kíkó jọ. Má fọkàn sí wípé Ọlọ́run ò mọ̀ ọ́.
Ọmọ o, ọgbọ́n o.
Ìwọ ń rò wípé o bọ́ ni. Ọkàn rẹ ń sọ fún ọ wípé yes, mo ti tó, mo ti tó, mo ti dèèyàn.
Ó ti jẹ lọ.
Èèyàn kọ́ ló dà ọ́, níyẹn ló dà ọ́.
Oníyàn lọ́dà tíyàn rẹ̀ tó lẹ́mọ.
Ó pẹ̀lẹ́ ní odó. Bọ́lọ́run bá lóhùn dé yóò béèrè, Ọlọ́run ó béèrè.
Tọ́ba dé yóò béèrè, yóò gba gbogbo kínú, yóò sì dán padà síbi ọwà tẹ́lẹ̀.
Etí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwa ẹ̀dá. Ẹni tí náà rẹ̀ máa ń jò
Ẹni tí ìràwọ̀ rẹ̀ bóde tí náà rẹ̀ jò
tó ní owó,
tó lówó,
á sì kí tara rẹ̀ tọ́lọ́run kọlé lérí pé yóò ní.
á sì kí tọ́lọ́run kọlé ọlẹ́rí kó ní
Òun ni.
òun nu.
Bóyá èrùbù tí Ọlọ́run bù fún ọ lórí àsìkí yìí,
Èbùbù tó wá bù fún ọ tọ́lọ́run bù fún ọ lérí á sì kí náà
ó lo àsìkí yìí fún 20 ọdún.
fún bí 20 ọdún ló fi lò ó lápèjúwe.
Ó wá lọ fọwọ́ ara rẹ̀ wá.
Wá lọ fọwọ́ ara rẹ̀ wá.
Ó fà á tipátipá.
Ọfà ti gbá ìjẹgbẹ̀ ní lówó máa pò sí ìwé ní ojúmọ́ kan. Wọ́n jẹ dáràn.
Májẹ̀mú àdéhùn tí ń bẹ ńbẹ̀
Àdéhùn ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
níbi agbára tó wá lò.
Bẹ́ẹ̀ ni kò sí gbúrú tí èní wàhálà nù.
Ẹni tí ó wà nìjẹ́ ló ṣe wàhálà.
Àyè ṣe wàhálà dáadáa.
Ẹni tí ó wọ̀ náà gan-an yóò ṣe wàhálà.
Òun náà ṣe òun náà níjòkó tẹ́tẹ́lẹ̀.
Yálà ibi tó lọ wọ́n ní kó da yangan lẹ̀ fádìyẹ.
Ee, bẹ́ẹ̀ ni iye tó bá mú.
Iye yangan tó bá mú iye ọdún tó lò nù.
Ee, Allahu Akbar. Náà lè yọ ọdún tó lò. Ọdẹ àdúrà bọ́ bá mú wóró kan ó gbé.
Ó rí dúkìá àsìkí tọ́lọ́hun kọlé ọ lérí. Kò ṣàkókò níkan wípé ìṣe fún ọ lẹ́ẹ̀kan gbọ̀n.
Díẹ̀ díẹ̀ ni àṣírí rẹ̀ ò ní tú, àmọ́ wọ́n wà kìsì.
Wọ́n wá kìsì, Ọlọ́run náà sì fún ọ kìsì.
Ee. Ee, lọ́ba di gbìm.
Ó wá lérò pé bóyá òògùn ló jẹ́. Nígbà tọ́jọ́ bá pé tó náà sì kí òun tán, kò sọ́gbọ́n tó fẹ́ dá, ó dàbí onípa.
Tọ́tán. Kọ̀sọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni ẹni bá lọjà tó lọ rajà ni yóò sùn jà ńlọ ilé ni wọ́n bá ti rà á tán.
Kí n tó gbé lọ, ó tán nù.
Ọ̀tọ̀nù.
Àsọ̀rọ̀ wa ó yẹ ká máa dúpẹ́ fọlọ́run.
Àmọ̀ dúpẹ́ o.
Waqatilu fi sabilillahi. Wà
وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم.
Ọlọ́run ṣe àṣẹ eléyìí.
Àṣẹ ni eléyìí báyìí.
Waqatilu fi sabilillahi.
وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم.
Èyí tẹ̀ fi ń sá káàkiri,
Èyí tẹ̀ fi ń sá káàkiri ń
tẹ̀ ń bẹ̀rù ogun.
tẹ́ ń bẹ̀rù ogun.
Ẹ sì rántí pé oore Ọlọ́run tó ṣe fún yín pọ̀ kọjá ẹ̀.
Ẹ̀sìn rántí pé oore Ọlọ́run tó ṣe fún yín pọ̀ ọ̀pọ̀.
Waqatilu fi sabilillahi. Ẹ jagun lójú ọ̀nà tọlọ́run.
Ẹ jagun sójú ọ̀nà tọlọ́run.
Wa'lamu anna Allaha sami'un.
واعلموا أن الله سميع عليم.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم.
Ẹ ṣeun, adúpẹ́, ẹni kúrò dání wa ká máa wọlé máa rọra.
Wọ́n ní ká ẹ máa wọlé ká ẹ máa rọra ẹ̀kọ́ àfọkànsí Ọlọ́run ṣàlékún rò.
Ọ̀nà wọn jìn díẹ̀,
Wọ́n ní ọ̀nà wọn jì díẹ̀ síbẹ̀síbẹ̀ àfọkànsí.
wọ́n sì wá. Òjò yìí tiẹ̀ ó dẹ́rù balẹ̀ bí ìgbà tó ṣe pé bóyá tàṣírí òní wáyé.
Ọlọ́run kó ṣàánú ni ẹkùn aládùn àlérí atẹ́gùn yìí pọ̀.
Adúpẹ́ fọlọ́run.
Àdúpẹ́.
Èyí tọ́lọ́run ṣe yìí ìdẹ̀ra ló fi ṣe fún wa.
Ìdẹ̀ra ló fi ṣe fún wa.
Téèyàn bá máa núrò yóò mọ̀ pẹ́
Wọ́n ní bí a bá mọ núrò yọ mọ̀ pẹ́ dú.
inú ìlà lílo lábẹ́rẹ́ àwẹ̀.
Bàbá nínú ìlà lílo lábẹ́rẹ́ àwẹ̀.
Oòrùn gan-an ó mú kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Àwa ẹsẹ̀ níta kọ́kọ́ ni yàtọ̀ jẹ̀lá ni.
Àmọ́ Ọlọ́run ọba ó fẹ́ ṣàánú wa.
Ọlọ́run ọba aláàánú láti jẹ́ ìjẹta mánà ẹwà wọlé ni.
Ọlọ́run ní ká ronú.
Gbogbo ẹwà tutù.
Gbogbo wa náà tá a jókòó kódà làákàyè gan-an ó tutù.
Ọsẹ tu gbogbo àtijọ́ ẹni ohun.
Gbogbo wa ní ìfọ̀kànbalẹ̀ ń bẹ fún.
Bẹ́ẹ̀
Àṣé ntí Ọlọ́run wí, àṣọbáwa wí, walakinna akthara an-nas la yashkurun.
ni. Bẹ́ẹ̀.
Èmi dúpẹ́ tèmi o.
ولكن أكثر الناس لا يشكرون.
Alhamdulillah.
إن الله لذو فضل على الناس ولكن أكثر الناس لا يشكرون.
Gọ̀gọ̀ lọ́pẹ́ máa fi foore mọ́dọ̀.
وقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم.
Ẹ lọ́ọ́ mọ̀
Wọ́n ní ẹ lọ́ọ́ mọ̀.
wípé Ọlọ́run ọba yín sami'un, ọba olùgbọ́ ni,
Olùgbọ́ lọ́lọ́run ọba yín ẹ̀gbọ́n bẹ́ẹ̀.
alimun, ọba onímọ̀ ni.
Onímọ̀ gbàgbọ́ tẹ̀ǹtẹ̀ bó ṣe ń kọ̀rọ̀ orí bó ṣe lọ́kọ́ mọ̀.
Connection tí àárín yìí ní pẹ̀lú àyà 243 Òun ni wípé ń tẹ́ ń sá fún
Ntẹ́ ń sá fún yẹn.
àfi kẹ́ ẹ lọ jagun.
Àfi kẹ́ ẹ jagun bẹ̀rẹ̀ ti rójú rẹ̀ àwọn Ọlọ́run.
Ètè tẹ́ ń dá,
Ètè tẹ́ ń dá tẹ́ ń họ́ kí.
tẹ́ ń jọ tẹ́ ń sá káàkiri wípé ẹ bọ̀ mẹ́.
Tẹ́ ń sá kiri. Ìgbẹ́ bọ̀ ń bẹ̀.
Ẹ lè mọ́ bẹ́ẹ̀ o.
Ẹ lè bọ́ ń bẹ̀ o.
Gbogbo bẹ́ẹ̀ ti ń dé ní èdè, Ọlọ́run ń gbọ́.
Ẹ ń gbọ́ ń sì ń já.
Ó sì nímọ̀ jù yín lọ tẹ́ mọ̀.
Ọ̀nà àgọ́dá wọn.
Man ladhi yuqridu Allaha qardan hasanan.
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة والله يقبض ويبسط وإليه ترجعون.
Ọ̀rọ̀ dé.
Allahu Akbar.
Ọlọ́run mọ̀ kúkú, ó mọ̀ kúkú, ó mọ̀ àlè bá wí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn àtúnṣe ọgbọ́dọ̀ mú ọ̀rọ̀ gbé kalẹ̀ ni?
Ìyẹn tó ń sẹ́nu. À ń lọ̀rọ̀.
Ta lọ̀rọ̀? Òun gan-an lọ̀rọ̀.
Ń náà lọ̀rọ̀.
Ẹ wo àṣẹ
Ó wá sẹ́
tí Ọlọ́run pa níyì.
tọpa wá nìyí.
Ó pa wá láṣẹ náà lọ́nà tó ṣe pé ó fúyẹ́ púpọ̀.
Ó fúyẹ́ lọ́nà tó gbà pa á láṣẹ náà.
Téèyàn ò tiẹ̀ ní fẹ́ ronú wípé Ọlọ́run ń pàṣẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ sì láṣẹ ní ọ̀rọ̀ náà.
Bẹ́ẹ̀ sì ni àṣẹ ni.
من ذا الذي يقرض الله قرضا حسنا
Allah.
من ذا الذي يقرض الله قرضا حسنا.
Ọlọ́run wọ́n sọ pé ta lẹni tí ó wé Ọlọ́run,
Alẹ́ni tí ó wí Ọlọ́run gbọ́rọ̀ yẹn dáadáa.
àbí ta lẹni tí ó yá Ọlọ́run
Alẹ́ni tí ó ìyá Ọlọ́run
ní owó,
ní owó
ní ìyá tó dáa.
ní yíyá tó dáa.
Kì í ṣe pé nígbà tó wá fẹ́ yọ́lọ̀ tó wá lọ mú káńtáfìtì owó, àwọn owó Ìjẹ̀bú,
Ee, owó tààrẹ̀ owó tó ti jáàmù.
owó tí ò wúlò, owó tó ṣe pé bó o ti ṣe kó o jọ gan-an o ò mọ̀, tó lọ o kọ́lé ọtí, o wá rí owó bẹ̀ o kó jẹun, ọtí gan-an fúnra rẹ̀ àràmù,
Bámú. Àràmù ni.
owó tó jáde ń bẹ̀ àràmù, ìgò tí wọ́n pọn ọtí sí àràmù, àwọn òṣìṣẹ́ ẹbẹ̀ àràmù.
Àràmù. Àràmù. Àwọn òṣìṣẹ́ ẹbẹ̀. Dírẹ́bà tí ń wakọ̀ wọn.
من ذا الذي يقرض الله قرضا حسنا
Elébi alágbàtà ọtí. Ànábì ló ka gbogbo etí bàbá wí ni.
من ذا الذي يقرض الله قرضا حسنا.
Ọlọ́run sọ pé ta lẹni tí ó yá òun Ọlọ́run lówó níyà lówó tó dáa.
Lọ́ ìyá ẹ̀mí Ọlọ́run lówó ní yíyá tó dáa.
Ẹ̀san rẹ̀ tó bá ṣe é, ńgbọ̀ Ọlọ́run kí ẹ
Ẹ̀san rẹ̀ tọ́ bá ṣe bẹ́ẹ̀ tọ́ yá Ọlọ́run. Tọ́lọ́run kí ọ.
o ní
Òní.
ìwọ̀nba tó o bá jẹ ń bẹ̀, táwọn ẹbí rẹ̀ jẹ ń bẹ̀,
Ìtọ́ ọba jẹ́ ń bẹ̀. Táwọn tọ́lọ́run kó tí ọ jẹ́ ń bẹ̀.
àwọn màsàkíì tí wọ́n bá wá bá ọ tó ṣe bọ́lọ́hún kà jẹ àti mu wọn tí wọ́n rí ń bẹ̀, òun nìkan ní tiẹ̀.
Ọ̀tán.
Gbogbo yòókù èsì tiẹ̀.
Gbogbo yòókù ẹsẹ̀ tiẹ̀ fi ṣeré ní yòókù.
Níjọ́ ọjọ́ kan ó dé, gbogbo tó kójọ tó rí tó ń sọ fún un láti kí ó fi ilẹ̀ lọ.
Jọ́gàn dé. Ọ́fìlẹ̀.
Ẹ wo
وجميع ما كلفته وجمعته حقا يقينا بعد موتك ينهب.
Bàbá kú tán ni wọ́n ń wí nu o.
bó bá dé kò lóògùn.
Ológun.
Gbogbo tó kójọ tí wọ́n ń lérò kó ní nǹkan o.
Àbá.
وجميع ما خلفته وجمعته
Gbogbo tó fi sẹ́yìn tó kó jọ lẹ́yìn láyé rẹ̀.
يقينا بعد موتك ينهب.
Ó di tẹ́lómi wọn bá ti kú tán, ó gbó fìlà tó ń kẹ́ dáadáa, wọ́n mọ̀ ìjà sí bàtà rẹ̀ fìlà rẹ̀. Èyí gbogbo bọ́tà òun lèmi ò mú.
Ọlọ́run dákun.
Mi ọba tí ń wẹ̀ náà ó ti máa ní ẹ̀dá àgbàgbé ẹ̀ka lẹ̀ mọ́jọ bàtà mi lómi.
فيضاعفه له أضعافا كثيرة.
Ẹ wo Ọlọ́run.
Ẹ wo Ọlọ́run.
Ó ní àlejò tí ó yá òun.
Àti tó ní wọ́n yá òun.
Tá a bá ní mọ́lù kì í ṣe owó nìkan ní jẹ́ mọ́lù.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tí èèyàn máa fi sí lọ́hùn,
Ṣáàlà.
tí èèyàn fi gbádùn ayé, Ọlọ́run pọ̀ díẹ̀ sí ọ. Kò wá lérò wípé ìwọ nìkan lọ́lọ́run ṣe é fún. Òun náà sójú ọ̀nà Ọlọ́run.
Aṣọ bá ti ń lọ mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún.
Ọlọ́run sì ń sọ fún ọ wípé talẹ́ni tí ó ṣe é.
Àwọn Ọlọ́run ti níbẹ̀.
Ẹ̀san tí ń ṣe ẹni tó bá ṣerú nǹkan yìí.
فيضاعفه له أضعافا كثيرة.
Èmi Ọlọ́run wọ́n san ẹ̀san èyí tó ṣe pé nílọ́po nílọ́po, ní dọ́bù dọ́bù tí ó ju tí wọ́n ṣe wò tó fọkàn sí, èmi ò fi dípò fún wọn tó bá
Dọ́bù dọ́bù ni tí ó sì pọ̀. Náà níbi dí fún ọ. Kékeré tí wọ́n náà ìlọ́po ìlọ́po lọ́gbà.
والله يقبض ويبسط وإليه ترجعون.
Dájúdájú Ọlọ́run yàkìbídù wáyà òṣèlú, Ọlọ́run ọba kí máa kákò,
Bẹ́ẹ̀ni.
á sì
Yóò díwọ̀n rẹ̀ fẹ́ lòmíì.
yóò díwọ̀n rẹ̀ fẹ́ lòmíì.
Kò díwọ̀n ní.
Ẹlòmíì sì ń bẹ tó ṣe pé yóò túlẹ̀ fún.
Yóò jùlẹ̀ fún ni.
ويبسط وإليه ترجعون.
Agolo mílíkì ni wọ́n fi wọ́n tẹlòmíì. Kóńgò ni wọ́n fi wọ́n tẹlòmíì.
والله يقبض ويبسط
Lárísìkí rẹ̀. Gorodomu tẹlòmíì.
وإليه ترجعون.
Tá a bá lọ, tá a bá bọ̀, níbo la padà?
Ọ̀dọ̀ Ọlọ́run náà ni.
Ọ̀dọ̀ Ọlọ́run ni. Ẹ wo ọ̀rọ̀ yìí láàárín yìí, ẹ rí wípé Ọlọ́run ò pa ń dandan
Ẹ wo ọ̀rọ̀ yìí. Ọ̀pá ń dandan.
tàbí tààrà. Àmọ́ nígbà yẹn tí Ọlọ́run sọ fún wa pé tó o bá ní bó o ti gbọ́dọ̀ náà.
Bó ti gbọ́dọ̀ náà ní wọ́n wo wọ́n mọ́.
Má sàmù.
Mọ́ sáhún.
Tó bá jẹ́ tiẹ̀ tọ́lọ́run bá fún ọ, rántí àwọn aṣọ òbúra rẹ tí wọ́n wà lára rẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń bẹ lára rẹ̀ bá mú.
Fẹ́lòmí ò jẹ nínú àsìkí tí wọ́n lérò pé wọ́n lò níyì. Ọlọ́run kọ́ àsìkí tẹlòmíì bá ọ tó ṣe pé lọ́wọ́ rẹ yóò ti gbà á.
Bọ́ bá ti pọ̀ tàwọn èèyàn ti wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni
Déédéé ti ẹni tí wọ́n bá fi ẹnu rẹ jẹ.
tó fi jẹ.
Èyí tí ó fún ọ ní ládàá ni tó bá ṣe fún ìyáàlì rẹ, àwọn ẹbí rẹ, àwọn ará rẹ, àwọn ọ̀rẹ́ rẹ, àwọn aláìní.
Bẹ́ẹ̀ àwọn ẹbí rẹ̀, àwọn ará rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀ náà lóore tó ṣe fún wọn.
Ó gbà ládàá tẹ́lẹ̀ yìí lọ́tọ̀.
Ìjàgbé máa kó wájú mi.
Ládàá tó gbà kí ṣe pé o fún wọn ní nǹkan o. Ọlọ́run gbé àtijẹ àti mu wọn, ó gbé ilé Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni
O sì sí káàlì káwà ní o fún wọn ní ẹ̀tọ́ wọn.
oore bẹ́ẹ̀ pọ̀ o.
Ó gbẹ̀sẹ̀ eléyìí. Eléyìí wù kí mú ẹ̀mí gùn.
Bẹ́ẹ̀ ni
Nítorí wọn ò ní ṣépè lé ọ.
àwọn oníṣègbèlé ọ o. Ọlọ́njọ́ ọmọ ní sí wọ́n mọ̀ wí.
Yí máa mú àsìkí wá.
Bẹ́ẹ̀ ni
The more tó ń bá ń spend,
tọ́ náwó tọ́ ṣàánú àwọn èèyàn.
tó ń ṣàánú, the more lọ́lọ́run máa ṣàlékún.
Àbá nílọ́pọ̀ ni wọ́n náà máa rí ọkọ̀ ojógun owó.
Ògùn owó kan ò sí sí èsàbòsí.
Ọlọ́njá ní gbẹ́ ẹni òṣogun owó àbòsí níbẹ̀.
Bẹ́ẹ̀ bá wádìí tí Wọ́n pè lóògùn owó.
Ẹ bá wádìí oògùn owó.
Ẹ̀ẹ́dì ṣùgbọ́n rírí tẹ́ẹ̀lì tí ó gbà wá kò ní dà.
Èyí tèmi tí ó dà ní tí wá.
Àṣẹ ìtọ́ọ̀nì tí máa kọ̀ǹtúrò rẹ̀.
Èṣù ni ọmọ gbé wá.
Àbáwọn àlìjẹ̀nú.
Àbáwọn àlìjẹ̀nú bá sì yá àwọn òfin Ọlọ́run padà.
Ṣé ọrọ̀
Ọ̀rọ̀ nu ọ̀rọ̀ àlìjẹ̀nú.
èyí wèé sọ̀rọ̀ àdúgbò dájúdájú ọ̀dọ̀ Ọlọ́run lá padà sí.
Èyí sọ̀rọ̀. Ọ̀dọ̀ ẹ̀ lápadà sí o.
Alámútàrà ìlànà ìmọ̀láyè
الله يقبض ويبسط وإليه ترجعون وإليه ترجعون.
Tọ́.
tó fún Ọlọ́run. Alámútàrà ìlànà ìmọ̀láyè min bani Isra'ila min ba'di.
ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا لنبي له ابعث لنا ملكا نقاتل في سبيل الله.
Allahu Akbar.
قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا؟ قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا. فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم. والله عليم بالظالمين. والله عليم بالظالمين.
Ìrántí leléyìí,
Ìrántí lè yí.
ìfúnni nírò ló tó jẹ́.
Ìfúnni núrò òun ló tún jẹ́.
Àná Muhammad
Ànábì wa Muhammad.
kèkúkú tí ìdáyé nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀.
Lọ́la ànábì ìdarí pérépéré ń bọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀.
Àmọ́ Ọlọ́run fẹ́ fún ní làbárì tó ṣẹlẹ̀.
Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kó tó dé gbogbo ẹ̀ lọ́lọ́run fún láàbárì inú ẹ̀ náà lèyí náà.
Ànábì lọ́lọ́run bá sọ̀rọ̀.
Ànábì lọ́lọ́run bá sọ̀rọ̀.
Ó ní ìrẹ́ ànábì,
Rí ànábì.
òòrí gbọ́ ni.
Ó rí gbọ́ ni.
Àwọn kan nínú àwọn ọmọ Bani Isra'ila.
Àwọn kan náà àwọn Bani Ísírẹ́lì.
Lẹ́yìn ìgbà tí ànábì Musa àti Haruna ọmọ ìyá rẹ̀ tí wọ́n lọ tán, tí wọ́n dánwò.
Ee, ẹ̀gbọ́n tàbúrò. Wọ́n lọ tán. Ní tí wọ́n dáwọ́ rèé.
Ọlọ́run ò wàhálà àwọn wọ́n wàhálà ara wọn.
Ọlọ́run wàhálà àwọn wàhálà ara tó fìtínà ara wọn mọ́ bẹ́ẹ̀.
Jẹ́jẹ́ ni fìtínà jókòó, àwọn ni wọ́n jí.
Ee, wọ́n sì lọ jì.
Àwọn wọ́n ní Ọlọ́run wọ́n ní kọ́ọ́lù línàbí yé ńlá wọn.
إذ قالوا للنبي لهم ابعث لنا، إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا تقاتل في سبيل الله.
Bẹ́ẹ̀ bá yó tán, ìmọ̀ wá bẹ́kùnbẹ́kùn ni.
Yóò wà mọ́ bá bẹ́kùn bẹ́kùn bẹ́ẹ̀ ni.
Ara tù wọ́n. Gbogbo nǹkan lọ́lọ́run ni ó sùn wọ́n bọ̀. Wọ́n wá wọ́lá. Wọ́n nígbàgbọ́ wípé báwọn ti ṣe wà yìí, kí ló tún kù dáàrí?
Kí ló dúkù táwọn ò ní wọ́n ti ríra wọn.
Lọ́wọ́ bá báwa jẹ́ káwa náà tiẹ̀ ní ṣe wá jẹ́ káwa náà lọ́ba.
Yóò náà lọ́ba.
Léyìí tó ṣe yí pé yóò máa jẹ́ apàṣẹ fún wa.
Kí ọmọ jẹ́ àpàṣẹ fáwa náà.
Ọba tá a fẹ́ ní, ìdí tá a fẹ́ fi ní káwa náà máa jagun lórí ẹ̀sìn Ìsìláàmù náà, lórí ẹ̀sìn.
Ọba tá a wí dání.
Fàkọ́lá àṣẹ́yìn kutiba alaykum.
قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا؟
Ọlọ́run ní sọ̀rọ̀ yìí o, Ọlọ́run ní ṣé tá a bá pa yín láṣẹ
Tá a bá pa yín láṣẹ
pé kẹ́yìn náà máa jagun,
ìkékẹ́ ẹ máa jagun,
ṣé ẹ sì lè dá?
tẹ́lẹ̀ já.
Ẹ wá mọ́ táwọn náà wí.
قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا.
Qalu wa ma lana alla nuqatila fi sabilillah. Kí ló ṣubú tẹ̀ wá?
Kí yóò ṣubú tà wọn?
Ẹwà gbélé.
Ẹwà gbére.
Kí ló dé tàbí ní jagun sójú ọ̀nà Ọlọ́run?
Kí wọ́n sọ̀gùn di súùtì tán ńlá.
Waqad akhrajna min diyarina.
وقد أخرجنا من ديارنا وأبنائنا.
Wọ́n ti gbogbo kúrò nílé. Wọ́n ti lé wa àtàwọn ọmọ wa kúrò ní àwọn nínú ilé wa.
Wọ́n ní ilé wa kó ńlé, kí ló tún wá kù?
Kí ló kù? Káwa náà bẹ́ẹ̀ wúlẹ̀ ká jẹun ká jagun ní. Falamma kutiba alayhi
فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم، إلا قليلا منهم.
tawallaw. Falamma kutiba alayhi al-qitalu. Nígbà táwọn Ọlọ́run tá a wá sọ pé ẹ̀yin lẹ́wà o.
Yọ̀dà àṣẹ ẹlẹ́jagun ọ̀yá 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 jagun.
Àwa pa yín láṣẹ pé kí ẹ jagun. Àgbogbo wọn wọ́n yí bìrì.
Táwa wọ́n gbé wọ́n jápa JP.
Àfàwọn síkéní.
تولوا إلا قليلا منهم، إلا قليلا منهم.
Àtàbẹ̀rẹ̀ ògún gbògún dé wọ́n mẹ́họ. Wọ́n sọ̀rọ̀ àwọn dàjòjì ìlú mi.
Àwọn péréte ni wọ́n kù.
Àwọn díẹ̀ ni wọ́n dúró, ọ̀pọ̀ họ ni è.
Wallahu a'lamu biz-zalimin.
والله عليم بالظالمين، والله عليم بالظالمين.
Ẹ̀rí Ọlọ́run kúkú mọ̀, onímọ̀ ni, alábòsí ìmọ̀ lówó, alábòsí ìmọ̀ bímọ, àmọ́ àtúbọ̀tán alábòsí kìí dáa.
Ọlọ́mọ ọlọ́mọ alábòsí yóò bímọ, kò ní dáa. Wọ́n ṣe bá dáa fún sí wọn ni kò dáa fún ọ tó ọ.
Dájúdájú Ọlọ́run ọba mọ àwọn alábòsí. Ááyà yìí,
Babaláyà yìí
ó bímọ tó pọ̀,
ó bímọ tọ́pọ̀.
àmọ́ bá a bá wa go, àdéhùn wa ó ti kókó wa papá mọ́ra.
Bàbá wa go, ó ti kó apapá mọ́ra báyìí. Wọ́n ti ẹ̀ ti ń wọ́n ti bu àlà.
Lógo Ọlọ́run ó lò pípẹ́.
Ó ti pín.
Akọ etí àgbọn
Bẹ́ẹ̀ ni kábà débi tí a fẹ́ dúró.
nítorí abẹ́ dúró síbi tó yẹ. Ibi tó kàn
Bàbá níbi tọ́kà
ẹ̀yìn tọ́nà ṣe fún un.
ẹ̀ẹ́rì tọ́lọ̀ ṣe fún wọn.
Bí wọn gbógun ti ṣe dé,
Gbógun ṣe dé.
òmìrán giant, òmìrán, àwọn giant táwọn wí yìí, ọ̀rọ̀ wọn kọjá bìkíáfù.
Òmìrán.
Ẹnìkan giant ẹyọ kan, Ó lè kó èèyàn bí 30, 50, ó lè kó wọn pọ̀ lẹ́ẹ̀kan náà.
Àbá ó sì wọ́n lù.
Yóò lù wọ́n, yóò ṣe wọ́n báṣubàṣu.
Adúsẹ́jẹ̀.
Téèyàn bá rí gáàrú dúdú wọn lásán,
Àbá ó tó yàn họ.
ó tó yàn án bọ̀.
Èèyàn họ ni àwọn ní gbogbo ẹ̀ lágọ̀ọ́.
Á bá pàdé. Bọ́lọ̀ òun ti wá ní ọmọ èké, ọmọ kékeré,
Ọmọ èké, ọmọ kéèké, Ọlọ́run wá ṣe ń Tóyìn.
òun ló wá ṣẹ́gun ẹ̀.
Náà ló fi di Tóyìn.
Ogun jọ̀hún yàtọ̀ sógun òsì.
Gbogbo owó là ń jà lẹ́nu.
Ogun jọ̀hún tó lé rí ogun bá ti fọ́, tó bá ti ìgbẹ́ túnú.
Ee. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ogun ti sí kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀, owó làwọn ń jà sí nìsí.
Ogun jọ̀hún ó yàtọ̀ gédégédé.
Owó owó tó wọ́n nìyẹn.
Tó bá di lọ́la lógo Ọlọ́run, Ọlọ́run ó fún wa lọ́jọ́.
Ṣá Allah.
Ó kúkú ní bó bá wù ú,
Òun ló ní. Bá yóò yín lẹ̀ yányán.
ó láṣẹ lérí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa gan tó jò rọ̀ lérí wa tá la wa.
Bẹ́ẹ̀ ni. Òun náà ni.
Ta ló ní wá?
Òun náà ni.
Àtòjò ẹ̀dá Ọlọ́run.
Àtẹrù àtẹrù.
Àwa gan ẹ̀dá Ọlọ́run. Ẹ̀dá Ọlọ́run ò sì ní gbéra wọn já.
Bẹ́ẹ̀ ni.
Kó wá sọ pé ìdí kan lọ́wọ́ fún kan.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run àkọ́ fún gbogbo èyí tó bá ṣe àgbà fún Ọlọ́run.
Àkọ́. Lájọ ọmọ sí apẹ̀lẹ́pẹ̀lẹ́.
Nítorí náà lọ́la, ẹ dákun, ẹ jẹ́ ká tètè dé.
Ẹ tètè dé bá a ṣe dé.
Ká fi lè bá ọ̀rọ̀, ká fi lè bá tàfsírì débi tó lápẹ̀rẹ̀.
Tó lámì bí ṣe ní.
Ọlá àjẹkọ̀ọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa jàmá.
Bàbá ní gbogbo ìgbà ń jojoojúmọ́ àwọn ń dúpẹ́ lọ́wọ́ àyìn jàmá.
Tòun ti bí Ọlọ́run ti mú wẹ́dà wá yìí.
Ee, bó ṣe rí iná, a sì tó pọ̀ tó yìí.
A sì tún pọ̀ tó báyìí. Ẹ mọ̀ ṣe é.
Wàhálà ṣé o.
Àṣefi Ọlọ́run ti ń bẹ lára wa ó jinlẹ̀ báyìí.
Ìfẹ́ Ọlọ́run.
Ọlọ́run ò ní yọ ìfẹ́ rẹ̀ náà
Ọlọ́run ní yọ̀fẹ́ rẹ̀ náà kó lẹ́mi wa.
ọlá nàbí níwájú Ọlọ́run. Ọlá la hawla
Ọ̀la.
ولا قوة
wala quwwata illa billahi al-aliyyil azim.
Àwọn
Salatu ala nabiyil karim. Bí a ti máa ṣe fún bàbá wa lájẹ́ àgbà, iná àtẹ́yìnà ọlọ́ba fi ṣe tọ́lé fún wọn.
Ẹ̀wọ̀n ọkùnrin yẹn ti dépò.
Àlàáfíà ara tó péye wọn ṣàwọn bá ṣe fún wọn. Iná àtẹ́yìnà.
آمين. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر. آمين.
Bàbá wa kí gbogbo wa pé a ṣe é, wọ́n lá ṣe é pé àwọn ò tiẹ̀ lérò pé a tún lè pọ̀ tó báyìí pẹ̀lú pé bí Ọlọ́run bá ṣe lo ọjọ́ rẹ̀ yìí, wọ́n wá ní bí a ṣe gbárùkù ti ọ̀rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run ṣàgbárùkù tọ̀rọ̀ tiwa náà.
Ẹ̀ní?
Lọ́rọ̀ náà ò ṣe sú wa gbọ́, ọ̀rọ̀ tiwa náà ò ṣe sú Ọlọ́run.
آمين.
Bàbá wa Bukhari sáì Musa ibùdí, àwọn bàbá wa kí wọ́n lè ṣe, wọ́n lè kú àdúrótì, wọ́n lè ṣe, wọ́n lè kú àtàná títí dòní, títí dọ̀la wọn ní pẹ̀lú mi ṣe.